Ẹ kú dédé àsìkò yìí níbi tí ẹ ti ń wò wá jákèjádò àgbáyé. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí, ẹ tún wò ó lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Mo wà pẹ̀lú Reverend Yomi Yomi, àbí ṣé mo gbà á? Reverend Yomi Adéyẹmí, mo kí yín sà. Ẹ bá wa kí àwọn tó wò yín jákèjádò àgbáyé.
Mo fẹ́ kí àwọn èèyàn wa níbi gbogbo ní gbogbo àgbáyé tí wọ́n ti ń wò wá, tí wọ́n ti ń gbọ́ wa. Mo fẹ́ kí wọ́n ní àárọ̀ níbi tí ó ti jẹ́ àárọ̀ fún wọn. Mo wọ́n ní
Tọ́
níbi tó ti fún wọn.
Ẹ bá gbóhùn sókè díẹ̀.
Torí Ọlọ́run tí ó lágbára ni. Ibòmíràn ó máa jẹ́ àárọ̀, ibòmíì ó máa jẹ́ ọ̀sán. Bó dẹ̀ ṣe wọn Olúwa ló ṣe ń ṣe ọlá ẹ̀ níbi gbogbo. So mo ní káàbọ̀ sórí ètò yìí.
Tọ́ ẹ ṣeun, ẹ ṣeun. Awuyewuye onírúurú ọ̀rọ̀ òun ló máa ń jáde síta. Ọ̀kan lára ẹ̀ òun ni ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àsọtẹ́lẹ̀, ìyẹn ọ̀rọ̀ àsọtẹ́lẹ̀ àwọn wòlíì. Tá a bá wá ń sọ wípé àsọtẹ́lẹ̀ wòlíì, kí ni tó kọ́kọ́ túmọ̀ sí gan?
Àsọtẹ́lẹ̀ wòlíì ó máa ń ran ìmúṣẹ ìlérí àti májẹ̀mú, ó máa ń ràn án lọ́wọ́. Nínú àwọn interview tá a ṣe ní ọ̀sẹ̀ tó kọjá, mo fẹ́ sọ fún gbogbo àwọn èèyàn tó ń gbọ́ wa wípé àwọn wòlíì òtítọ́ wọ́n yìí wà. Ní Nàìjíríà ni o, ní gbogbo àgbáyé ni o, àwọn wòlíì tó yìí jẹ́ òtítọ́ wọ́n yìí wà. Ọ̀tọ̀ ní ká ka ọ̀rọ̀ Ọlọ́run, ọ̀tọ̀ ní kí àwọn tó jẹ́ wòlíì kó tún ran ìmúṣẹ ìlérí àti májẹ̀mú lọ́wọ́ láti tọ́ àwọn èèyàn sọ́nà wípé nǹkan báyìí ni Olúwa sọ nípa ìrìn àjò ẹ o, àwọn nǹkan báyìí lolúwa sọ. Ó máa ń ran ẹni tó bá sáré ìje gẹ́gẹ́ bí purpose and destiny, ó máa ń ràn wọ́n lọ́wọ́. Ó kàn jẹ́ wípé ní ọ̀sẹ̀ tó kọjá, nítorí kí ni a máa jẹ àti kí ni a máa mu, àwọn ẹlòmíì tí wọn kì í ṣe wòlíì òtítọ́, wọ́n ti bà ipò yẹn jẹ́. Bíbélì náà dẹ̀ sọ fún wa wípé níkẹyìn ayé, oríṣiríṣi àwọn ènìyàn ni a máa máa rí tó máa sọ pé Jésù wà ní orí òkè ń bí, Jésù wà ní orí òkè ọ̀hún, nǹkan báyìí ló jẹ lánàá, nǹkan báyìí ló jẹ lónìí. Bíbélì ní ká ṣọ́ra nítorí pé bí àwọn wòlíì ṣe wà, bẹ́ẹ̀ náà ni àwọn èké náà wà.
Ó dáa, ẹ ṣeun. Mo wá fẹ́ béèrè nǹkan kankan, kí ló ń fà á tó fi jẹ́ wípé àsọtẹ́lẹ̀ wòlíì ó máa ń kùnà lọ́pọ̀ ìgbà?
Ó dàbí pé mo sọ ní ọ̀sẹ̀ tó kọjá nípa nǹkan tó lè fà á tó fi jẹ́ pé àsọtẹ́lẹ̀ wòlíì ní ìgbà míì ó lè má wá sí ìmúṣẹ. Àwọn nǹkan tó máa ń fà á náà ni wípé kí ni a máa jẹ àti pé kí ni a máa mu. Ibo ni owó ti wà tí a máa fi rán ọmọ lọ sílé ìwé? Ibo ni a máa ti rí owó láti san bóyá à ń gbé ilé ni tí à ń rẹ́ǹtì ni? Àti wípé ní ìgbà míì àwọn tí ó bá yí àwọn wòlíì àbí pásítọ̀ tó bá yí wọn ká, wọ́n tún ṣe pàtàkì. Nítorí nígbà tí wọ́n bá ń sọ pé àwọn fẹ́ kí ẹni tó jẹ́ wòlíì àbí pásítọ̀ kó ṣe nǹkan báyìí, kó ṣe nǹkan báyìí, kó ṣe nǹkan báyìí. Tí ẹni tó dẹ̀ jẹ́ pásítọ̀ àbí wòlíì yẹn náà tó ní ẹ̀rù nípa pé tóun ò bá ṣe nǹkan tán ní kí wọ́n ṣe yẹn, wọ́n máa padà sẹ́yìn, òun ò ní rí ẹnikẹ́ni. Jésù dẹ̀ ní wòlíì àkọ́kọ́ tó yẹ ká máa wò.
Bíbélì sọ pé looking unto Jesus, the author and the finisher of our faith. It's not about ọmọ ìjọ tó o ní àbí how many ọmọ ìjọ tó o ní. Jésù fúnra ẹ̀ gan pàápàá tó ní àwọn ọmọ ẹ̀yìn tí wọ́n pọ̀. Wọ́n reduce di 12. Lẹ́yìn 12, wọ́n reduce di ju mẹ́ta. Lẹ́yìn mẹ́ta gan, Pétérù gan pàápàá tó kù náà, Jésù sọ fún un ní, "The devil desire to have you." He said, "But I prayed for you." Ó ní ṣùgbọ́n láìpẹ́ ó máa sẹ́ mi, ó ló máa sẹ́ mi ní ìgbà mẹ́ta. Pétérù ní gbogbo nǹkan pátápátá lòun máa make sure pé òun ò ní sẹ́ Jésù. Ṣùgbọ́n níkẹyìn ó sẹ́ Jésù. Láti ìmúṣẹ ìlérí májẹ̀mú ti Ọlọ́run, Jésù nìkan ló fulfill purpose àti destiny ẹ̀. Gbogbo àwọn ọmọlẹ́yìn, gbogbo wọn náà padà. So kì í ṣe nípa pé àwọn ọmọ ìjọ ń padà ló yẹ ká wà careful about, ṣùgbọ́n nípa pé nǹkan tí Ọlọ́run sọ fún wa láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, looking unto Jesus, the author and the finisher of our faith.
Ó dáa, ẹ ṣé. Tá a bá rántí dáadáa, báwọn míì tó dẹ̀ ń wò wá bá gbàgbé, ẹ jẹ́ n rán wa létí. Ní àsìkò ètò ìdìbò kan tó wáyé kọjá ní Nàìjíríà, àwọn àsọtẹ́lẹ̀ pọ̀ rẹpẹtẹ wípé ẹni báyìí ni ó wọlé, ẹni tọ̀hún ò ní wọlé. Ìyẹn bẹ́ẹ̀. Nípa tọ̀rọ̀ ohun tó ní ṣe pẹ̀lú Yorùbá Nation, onírúurú àsọtẹ́lẹ̀ ló ti wáyé lọ́pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn tán ní nígbà ó bá máa fi di ọdún báyìí, Yorùbá Nation máa dúró, nígbà ó bá máa fi dìgbà báyìí, Yorùbá Nation ó máa wáyé. Ṣùgbọ́n títí di àsìkò tá a wà yìí, kò ì tí ì fìdí múlẹ̀ tán, tó fi jẹ́ wípé onírúurú àwọn nǹkan míì ló tún ń jẹyọ látara ẹ̀. Kí lẹ rí sílẹ̀ yìí, ìránṣẹ́ Ọlọ́run?
Ṣé ẹ rí, púpọ̀ nǹkan tí Ọlọ́run rán wa, òun ló yẹ kí a bójú kọ, ká bójúmọ́. Èmi rò wípé ibi tí Ọlọ́run rán àwọn wòlíì àti ìránṣẹ́ Ọlọ́run, bóyá pásítọ̀, bóyá díkìn, òun ni pé ká máa gbàdúrà fún àlàáfíà, àlàáfíà Jerusalem. Ó láwọn tó bá ń fẹ́ wọn ó ṣe rere. Àìmọye ìgbà ni a ti rí nínú Bíbélì, tàbí ti gbọ́ lọ́wọ́ àwọn ìránṣẹ́ Ọlọ́run pé ṣé politics ni Ọlọ́run ló pè wá sí, àbí pé ká gbájúmọ́ ọ̀rọ̀ Ọlọ́run, kí a máa gbàdúrà for our individual families, ká máa gbàdúrà fún àwọn communities, ká máa gbàdúrà fún àwọn nations wa. Bíbélì sọ fún wa pé ká máa gbàdúrà fún àwọn tó wà at the ends of affair, ká máa gbàdúrà fún àwọn tó jẹ́ governor, ká máa gbàdúrà fún àwọn tó jẹ́ orílẹ̀-èdè. Èmi ò rí ibi tó ti sọ ń bẹ̀ pé ká máa sọ vision fún wọn. Torí mo sọ fún yín ní ọ̀sẹ̀ tó kọjá, the greatest of vision téèyàn lè rí, òun ló wà nínú ọ̀rọ̀ Ọlọ́run. Ó dẹ̀ wà ní Hebrew chapter 1. Ní Hebrew chapter 1. Tá a bá wo Hebrew chapter 1 yẹn dáadáa, màá fẹ́ ká wò. Ó ní God who at sundry times and in diverse manner spake in time past unto the Father by the prophet. Ní ìgbà ayé láéláé, Ọlọ́run ń bá wọn sọ̀rọ̀ nípa prophet, ó ń bá wọn sọ̀rọ̀ nípa prophet. As in these last days, spoken unto us by his Son, whom he has appointed heir of all things, by whom also he made the world. So, kí ni Ọlọ́run fi ń bá wa sọ̀rọ̀ níkẹyìn ayé? He spoken to us by his Son. Ṣé wọ́n kọ síbẹ̀ pé he spoke with us by prophecy? Mi ò sọ pé prophecy ò dáa o, mi ní kò dáa, mi ò dẹ̀ sọ pé mi ò condemn àwọn wòlíì. Ṣùgbọ́n púpọ̀ nínú nǹkan tí àwọn wòlíì bá ń sọ tó bá ti fẹsẹ̀ múlẹ̀ nínú ọ̀rọ̀ Ọlọ́run, àwọn nǹkan tó máa ń fà á tí ó máa ń dàbí pé èdè àìyedè àbí pé kò wá sí ìmúṣẹ ló máa ń ṣẹlẹ̀.
Ó dáa, nínú Bíbélì a ti rí onírúurú Àwọn wòlíì tó jẹ́ ìránṣẹ́ Ọlọ́run tọ́lọ́run rán sí àwọn ọba, ẹ sì mọ̀ wípé nígbà náà àwọn tó jẹ́ bí ọba, wọ́n jẹ́ bí adarí orílẹ̀-èdè tí ó rán wọn lọ lásìkò jẹ́ pé wọ́n wá jẹ́ iṣẹ́ fún Dáfídì lórí àwọn nǹkan kan tó jẹ́ pé ó kọjú ara ẹ̀ sógiri, ó bẹ̀rẹ̀ sí sunkún àti oríṣiríṣi àwọn nǹkan míì bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àpẹẹrẹ míì bẹ́ẹ̀ nínú Bíbélì. Ṣé a lè sọ wípé bóyá irú àpẹẹrẹ yẹn làwọn wòlíì tó ń jíṣẹ́ yìí ni wọ́n ń tọ̀ bí?
Ó dàbí pé Ẹ̀sìkáyà òun ni wọ́n sọ fún wípé ó ṣàárẹ̀, ó máa kú. Wọ́n dẹ̀ rán wòlíì sí i pé kó lọ sọ fún wípé kó palẹ̀ ilé ẹ̀ mọ́, pé ó máa kú. Yes, ó wà bẹ́ẹ̀ yẹn lótìtọ́ nínú Old Testament. Bí ẹni ẹ̀ dẹ̀ ṣe ń lọ, tí ẹni ẹ̀ kọjú sógiri tó gbàdúrà sí Ọlọ́run, Ọlọ́run tó ní kó tún padà kó lọ sọ fún pé òun ti fi ọjọ́ 15 years kún ọjọ́ ẹ̀. Ó wà. Ó náà mo ṣe sọ fún wa wípé mi ò sọ pé kò sí wòlíì o. Mi ì dẹ̀ sọ pé àwọn wòlíì òtítọ́ wọn ò sí. But nǹkan tí ó fẹsẹ̀ múlẹ̀ níbí báyìí ni pé ìkẹyìn ayé òun ni a wà, in the last days, spoken unto his son, whom he has appointed the heir of all things, whom also he has made the world, who being the brightness of his glory and the express image of his person, upholding all things by the word of his power, when he had by himself purged our sins, sat down on the right hand of the majesty of God. He is being made so much better than the angels. So he is being much better than the prophets. He is the greatest of the prophets that we can look at. Jesus is the greatest prophet. Whatsoever is said in this word of God, or if there's a word of prophecy that comes out and it's not in line with the word of God, that prophecy cannot stand.
Ìyẹn ni pé nǹkan tó ń fà á tí àwọn àsọtẹ́lẹ̀ fi ń kùnà nìyẹn.
That is it.
Ó dà.
Heaven and earth shall pass away. A little and a jot out of the word of God shall not pass away. God says, "I honored my word more than my name." I honored my word more than my name. So ọ̀rọ̀ Ọlọ́run ní agbára ju prophecy lọ.
Ó dà, ìyẹn gbọ́ tìta ó jókòó. Àwọn ìwé kan wà tẹ́ ẹ ti kọ. Àwọn ìwé yẹn, a ti máa ráwọn tó jẹ́ pé bóyá wọ́n ti rí tí wọ́n sì kà, ṣùgbọ́n mo fẹ́ kẹ́ ẹ sọ nǹkan kankan lórí àwọn ìwé náà.
Ìwé àkọ́kọ́ tí mo kọ ní last time tí mo sọ fún wa pé màá wo ilé bóyá mo lè rí ìwé yẹn, wọ́n rà á tán pátápátá. So ìwé àkọ́kọ́ yẹn, Cure for All Incurables, Cure for All Incurables. Àwọn ìwé tí ó wà níbí, àwọn ní ìwé tí ó wà níbí. Eléyìí sọ pé Power in Prophetic Utterance, Talita Kumi. Prophetic Talita Kumi. Ọ̀rọ̀ díẹ̀ tí mo lè sọ nípa ìwé yìí ni wípé ó ń kọ́ wa wípé gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, a ní agbára nínú ẹnu wa láti sọ̀rọ̀ nípa ti àṣẹ tọlọ́run kó dẹ̀ wá sí ìmúṣẹ. Ṣùgbọ́n ó wá depend bí olúkálukú ṣe ń lo agbára tó wà ní ẹnu wọn. Àwọn ẹlòmíì tún lo agbára yẹn ní ọ̀nà tó lòdì, because agbára náà ni àwọn tí ó wà nínú ayé, nínú òkùnkùn, tó máa ṣépè fún èèyàn tí èpè yẹn dẹ̀ máa wá sí ìmúṣẹ. Bible says that divine sentences is in the lips of the princes. So divine sentences, wọ́n máa ń fi èpè, wọ́n máa ń fi àfọ̀ṣẹ, wọ́n fi máa ń sọ̀rọ̀ fún èèyàn. Wọ́n lè sọ̀rọ̀ fún èèyàn kó wọgbó lọ, á dẹ̀ wọgbó lọ. Máa lọ o, má bojú wẹ̀yìn mọ́, máa lọ o, má bojú wẹ̀yìn mọ́ o. Wọ́n á dẹ̀ sọ fún ẹlòmíì, ẹlòmíì á dẹ̀ gbé ẹrù ẹ̀. Kò bá jẹ́ pé ó wà nílùú òyìnbó, kò bá jẹ́ Tanzania ló wà, kò bá jẹ́ USA ló wà, á dẹ̀ gbé ẹrù ẹ̀, á dẹ̀ di ẹni tó yẹ kó wọgbó lọ.
Power in prophetic utterance. The Bible was saying, he said, "I have made your tongue to be the pen of the ready writer." I have, oh, I know Psalm 45, verse 1 to 2. "I have made your mouth to be the tongue of a ready writer." Ó mì pé ká tó sọ̀rọ̀ báyìí, Olúwa ti mú wá sí ìmúṣẹ. Ó depend lé bó bá ṣe train ẹnu ẹ̀ láti máa sọ̀rọ̀. Ìwé kejì yìí, òun ni Hope for the Barren. Hope for the Barren.
Ẹ má bínú, kẹ́ tó lọ sínú ìwé kejì yẹn tán, ẹ jọ̀ọ́, mo sáré fẹ́ mú nǹkan kan fa nǹkan kan jáde sà. Ìwé àkọ́kọ́ yìí, tá bá ní àwò, ó fẹ́ jọ, ó fẹ́ ní nǹkan ṣe pẹ̀lú àwọn àlàyé tẹ́ ẹ ti ń ṣe bọ̀ gan nípa ọ̀rọ̀ tó ń jáde lẹ́nu. Tá bá ní ká wò, ẹlòmíì òun kàn máa ń fi ọ̀rọ̀ míì ṣeré ni o. Àwọn ọ̀rọ̀ bí èpè bí èpè, wọ́n tiẹ̀ máa ń sọ pé àwọn ẹ̀yà kan gan wà tẹ́ pé tó bá fẹ́ sọ̀rọ̀ wọn ní bí èpè bí èpè. Àwọn míì sì wà tẹ́ pé ó tiẹ̀ mọ́ wọn lára ni. Irú àwọn ọ̀rọ̀ yẹn tán kàn fi ṣeré sá lásán yẹn, ṣé yẹn náà ṣé ó wà lára irú nǹkan tẹ́ ń sọ?
Ṣé mọ̀ pé àwọn orúkọ tí ẹ̀ ń béèrè lọ́wọ́ wa yìí, òun ló máa ń ṣe láàárín òbí àtàwọn ọmọ, bóyá màmá, bóyá bàbá. Bíbélì ó kọ́ wa wípé kí a máa gbàdúrà fún àwọn ọmọ wa. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn òbí, èpè ló máa ń ṣẹ́ fún ọmọ. Ọ̀pọ̀lọpọ̀ bàbá, èpè ló máa ń ṣẹ́ fún ọmọ wọn. Àwọn nǹkan yìí ó ti ń ṣẹlẹ̀ láti generation to generation to generation, tó dẹ̀ yẹ ká dé stage tó jẹ́ pé a máa kẹ́kọ̀ọ́ nínú ẹ̀. Wọ́n ní Noah nísìnyìí, ó mọtí yó. Ìgbà tó mọtí yó, àwọn ọmọ ẹ̀ wọ́n rí ìhòòhò ẹ̀. Instead kó gbàdúrà fún wọn, kí ló ṣe? Ó gégùn fún wọn.
Èpè. Ó gégùn.
Lọ́ọ̀tì náà, òun náà ó ṣe ìmọtí náà ni tí àwọn ọmọ ẹ̀ náà wọlé tán rí ìhòòhò ẹ̀. Mò ń fẹ́ bèèrè lọ́wọ́ bàbá àti àwọn màmá kan tó ń wò wá ní àkókò yìí. Tó bá ṣe pé mistakenly ọmọ ẹ rí ìhòòhò ẹ̀ náà, kí ni nǹkan tó máa ṣe? Ṣé o máa gbàdúrà àbò máa ṣépè fún? So àìmọye tí ó ti ṣépè fún àwọn ọmọ, àìmọye bàbá tó ti ṣépè fún àwọn ọmọ. Whereas Ọlọ́run fẹ́ ká máa bless àwọn ọmọ wa ni. Tẹ́ bá wo the book of Isaiah, Ọlọ́run fẹ́ ká máa bless àwọn ọmọ ni. Ọlọ́run ò sọ pé ká máa ṣépè fún àwọn ọmọ wa. Ẹ jẹ́ kí n wo nínú Isaiah 59. Ó ní Isaiah 59 verse 21. Ó ní, "As for me, this is my covenant with them, saith the Lord." Ọlọ́run ní covenant pẹ̀lú generation tí a wà yìí. "As for me, this is my covenant with them, saith the Lord. My spirit that is upon thee and my word which I have put in your mouth shall not depart out of your mouth and out of the it, nor out of the mouth of your seed, saith the Lord, from henceforth." Ṣé Ọlọ́run wá lè fi ẹ̀mí ẹ̀ sí orí àwọn ọmọ tí à ń ṣépè fún, àwọn ọmọ tí à ń gégùn fún? So àpẹẹrẹ tí ó wà nínú ìwé yìí nìyẹn pé whatsoever you use your mouth to say will come to pass.
Ó dà.
Tó lè ká máa fi ẹnu ká fi máa gba àdúrà, ká fi máa gbàdúrà fún our individual families, for our community, for our nation. Ká máa decree àwọn nǹkan rere kó wá sí ìmúṣẹ, kì í ṣe ká máa fi the same ẹnu náà ká fi máa ṣépè. Àwọn tó wà nínú òkùnkùn, àwọn ń fi ẹnu wọn ṣépè, wọ́n dẹ̀ ń fi ẹnu wọn gégùn. So opposite ló yẹ kó jẹ́ fún àwọn ọmọ náà.
Ó dà, ẹ ṣé. Ẹ wá bá wa lọ sínú ìwé ẹlẹ́ẹ̀kejì yẹn tí ẹ̀ ń ṣàlàyé lọ.
Ìwé kejì yìí, òun ni Hope for the Barren. Hope for the Barren. Tá a bá ṣàkíyèsí nínú ayé, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkọ àti obìnrin ló wà tí wọ́n ń ṣe ìgbéyàwó tó dẹ̀ jẹ́ pé ọdún kìíní, ọdún kejì, ọdún kẹta, ọdún kẹrin, ọdún karùn-ún, ọdún kẹfà, ọdún keje, wọn ò tí ì ní àǹfààní láti bí ọmọ.
Àwọn nǹkan tí ó wà nínú ìwé yìí àti àkókò tí mo kọ ìwé yìí, ó jẹ́ àkókò tó jẹ́ pé èmi gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run, mo ń wojú Ọlọ́run ní ìgbà yẹn. Ṣùgbọ́n ibi tí mo ti ń gba àdúrà sí Ọlọ́run ni Ọlọ́run ti fún mi ní inspiration láti kọ ìwé yìí. A rí i pé ìwé yìí, it addresses all grades of barrenness, ranging from spiritual to physical barrenness to financial barrenness. The land also can be barren. It further stipulates that practical steps to observe to attain victory and total deliverance. Our God is God of fruitfulness and multiplication. So daughter Zion, like Anna and Sarah, who experienced delay, they were not denied. You can be delayed, but it's not about talking about denial. They have children like Samuel, like Isaac, who did great exploit and shook the kingdom of the devil, because delay is not denial. Àwọn ìgbà míì, ó lè jẹ́ pé èṣù òun ló fa ká má lè bímọ. Ṣùgbọ́n ìgbà míì gan pàápàá, ó tún lè jẹ́ pé látọwọ́ Ọlọ́run ni. Bible says concerning Anna that it was God that closed her womb. So ní àwọn ìgbà míì tó bá yẹ pé Ọlọ́run ló close womb yẹn, ó lè jẹ́ pé Ọlọ́run ń preserve womb yẹn for special children. It may be that God has prepared a special children who is going to shake the kingdom of the devil. And that is why you are having a little bit of delay. Because with God, he said, "Nobody shall be barren in my house." So tá a bá wojú Olúwa, tá a gbàdúrà dáadáa sólúwa, Ọlọ́run á ṣí womb yẹn, èèyàn á wá bí ọmọ ológo, ọmọ tó jẹ́ pé ọmọ ìlérí àtọmọ májẹ̀mú. Nǹkan tí ìwé yẹn tí ó address tiẹ̀.
Tó wà fún nìyẹn. Tọ́ ó dáa. Ìyẹn bẹ́ẹ̀, ṣé ìwé wo ló tún kù tó wà nílẹ̀?
Mo tiẹ̀ tún wá sọ nínú ìwé yẹn, mo dẹ̀ fẹ́ káwọn èèyàn tó bá ní opportunity kán wá ìwé yẹn kán rà. Mo sọ fún wọn, tí wọ́n bá ti ń gbàdúrà nípa afẹ́ bí ọmọ, tí wọ́n dẹ̀ ti ń gbàdúrà sí Olúwa, wọ́n gbọ́dọ̀ ní ìgbàgbọ́ to the extent pé kọ́mọ yẹn gan tó dé, wọ́n á ti máa ra nǹkan ọmọ, wọ́n á ti máa ra nǹkan ọmọ sílẹ̀. And ìgbàgbọ́ ńlá ló lè jẹ́ kí èèyàn ṣe irú nǹkan bẹ́ẹ̀. And Hebrews chapter 8 says, "Without faith, no man can come to the Lord. Without faith, no man can please the Lord. He that come to the Lord must believe that he is and is a rewarder of them that diligently seek him." Kán ti máa ra nǹkan ọmọ, kán ti máa ra nǹkan tó fi máa tọ́jú ọmọ pẹ̀lú ìgbàgbọ́ wípé ọmọ yẹn ó máa dé.
So tí n bá gbọ́ yín dáadáa, n tẹ́ ń gbìyànjú àti sọ ni wípé ní ìwé yẹn, béèyàn bá kà á gan, ó máa ṣí ọkàn àyè èèyàn láti túbọ̀ lè máa lùgbàgbọ́ nínú Ọlọ́run fún ìrètí ọmọ. Tọ́ ó dáa, ẹ ṣé. Ẹ jọ ẹ tún bá mú láti apá bòmíì, ìwé wo ló tún wà tẹ́ wò pé àbí méjì ẹ lẹ sì fẹ́ mú jáde fáwọn èèyàn náà lásìkò yìí?
Èyí màá sọ bíi àwọn ìwé tí mo ní bíbá ó tó bíi mẹ́jọ, ṣùgbọ́n màá dúró ní orí eléyìí. Tó bá di next week náà, a tún bẹ̀rẹ̀ sí ní sọ àwọn ìwé tó kù. Mẹ́jọ ló wà. So ìwé eléyìí, ó sọ wípé his fault, her fault.
His fault, her fault.
Their fault, not me.
Ẹ bá wa tún sọ lẹ́ẹ̀kan sí sà.
His fault, her fault, their fault, not me. So orúkọ ìwé yìí jẹ́ The Blame Game. The Blame Game.
Kí ni àwọn nǹkan tó wà nínú yẹn? Kí ni àwọn nǹkan náà tó wà nínú ẹ̀?
Bá ti rí ìwé dáadáa, The Blame Game, Blame Game. Òun nǹkan tó ṣẹlẹ̀ sáwọn bàbá wa nínú ọgbà Ídẹ́nì. Bóyá àbá tiẹ̀ má ti bá ara wa nínú ayé tó wà full of confusion bá ṣe wáyé.
Bóyá àbá má tiẹ̀ tilẹ̀ bá ara wa nínú ayé tó pọ̀ fún rúdurùdu. Àwọn ẹlòmíì ní Nàìjíríà nísìnyí, tó bá wo ìfúnpá wọn, ó máa lọ sókè ni. Because of anxiety, because of stress, because of depression, because of what they are hearing by their ears, what they are seeing by their eyes, and etc., etc. Ṣé jíjí ọmọ gbé ni nínú nílé ìwé, àbí kí ni wọ́n fẹ́ máa sọ? Àbí kọ́ máa sọ, ah, wọ́n tún ti ṣe gbá o, wọ́n ti ṣàwó o, àbí wọ́n ń ta apá èèyàn bí wọ́n ń ta ẹsẹ̀ ní ọ̀hún. Oríṣiríṣi nǹkan ni ó ń ṣẹlẹ̀ ní Áfíríkà báyìí. Ṣùgbọ́n àbá má bára wa nínú situation tá a bára wa yìí o, because it's a problem of obedience nínú ọgbà Eden. Ọgbà dáradára òun ni ẹwà. I have created you sínú ọgbà dáradára, omi wà ń bẹ̀. Wọ́n sọ pé river kan, River Euphrates, ó ń supply ọgbà yẹn ní everything ló wà ń bẹ̀. Ó dẹ̀ sọ fún wọn pé ẹ má gbọ́ràn sí èṣù lẹ́nu because
Ṣé ẹ ṣì wà ń bẹ̀? Ṣé ẹ ṣì wà ń bẹ̀? Ṣé ẹ ṣì wà ń bẹ̀?
Nǹkan náà wọ́n ìwà ń bẹ̀. Nǹkan tó náà ní kọ́ ìyẹn wọ́n wá ṣe because if a rí pé if àwọn èṣù lẹ́nu, wọ́n dẹ̀ disobey Ọlọ́run. Ṣùgbọ́n ibẹ̀ yẹn kọ́ ni ìwé yìí really fẹ́ address. Ìgbà tí Ọlọ́run padà tó gba tó ìgbà Ọlọ́run máa wá rí wọn nírọ̀lẹ́ ní ọgbà yẹn. Ọlọ́run padà.
Ẹ tẹ̀síwájú, ẹ tẹ̀síwájú, à ń gbọ́ yín.
Adam, ibo ló wà? Adam, ibo ló wà? Nígbà tí Adam máa yọjú sí Ọlọ́run, ó tẹ̀ kọ́kọ́ sọ fọ́lọ́run pé ah, olóhùn sọ́rí o pé òun wà ní ìhòhò. Ọlọ́run sọ pé ta ló sọ pé ó wà ní ìhòhò? Ṣùgbọ́n ó ní èṣù òun ló tan arábìnrin jẹ o. Nǹkan tó dẹ̀ fún arábìnrin yẹn jẹ, ó dẹ̀ ti fóun náà jẹ o. Ṣé mọ̀? Èmi rò pé ní àkókò yẹn kò yẹ ó pass fault ẹ̀, his fault, ó pass ẹ̀ sí her fault. Kò tí yé yín?
Àgbọ́yé.
Ṣebí àwọn méjèèjì, ṣebí kan ní àwọn méjèèjì. Àwọn méjèèjì, ó ní, "So shall a man leave his father's house and shall cleave unto his wife, and the two of them shall be one." Ní ìkan ní àwọn méjèèjì, ṣùgbọ́n ó divide, ó ti divide ẹ̀ níbí báyìí pé it's not my fault, it's her fault. Kò tí yé yín? Instead kó sọ fún Ọlọ́run pé Olúwa, ó ti ṣẹlẹ̀ o. Bàbá, ó ti ṣẹlẹ̀ o, ó ti ṣẹlẹ̀ o. Sátánì ti tàn, ó ti tàn wá jẹ o. Wá ló yẹ kó sọ kiri pé his fault, it's not his fault, it's not our fault. Ó ti tàn wá jẹ o. Ṣe ní kẹ́ ẹ jọ kẹ́ ẹ dáríjì wá, kẹ́ ẹ fàánú, kẹ́ fi wò wá o. Ṣùgbọ́n ṣe ó lọ sápamọ́ ni. Tẹ́ bá dẹ̀ rí ègún tó tẹ̀lé disobedience yẹn, ó lágbára. Àwọn ègún yẹn ó yìí farahàn nínú ayé àwọn èèyàn lénìí. Ẹ lè rí ní Genesis chapter 3 yẹn, ó nínú ògùn ojú wọn ni wọ́n máa jẹ. Ògùn ojú wọn òun náà wọ́n máa jẹ. Tẹ́ bá rí ní Genesis chapter 3 yẹn, ó ní unto Adam, Adam mo fẹ́ kà jù torí pé ó gégùn fún obìnrin yẹn náà, ṣùgbọ́n tí Adam yẹn ló pọ̀ jù. Unto Adam he said, "Because thou hast hearkened unto the voice of thy wife and hast eaten of the tree of which I command thee, saying, Thou shalt not eat of it." He said, "Cursed is the ground for your sake. In sorrow shalt thou eat of it all the days of thy life." Tó bá fẹ́ gbìyànjú gan láti roko, thorns also of thistle shall he bring forth to thee, and thou shalt eat the herb of the field. In the sweat of your face shalt thou eat bread till thou return unto the ground, for out of it was thou taken, for dust art thou, and dust shalt thou return. Kí ló lágbára tó ègún tó ń ṣẹlẹ̀ sí àwọn èèyàn wa ní Áfíríkà lénìí? Wọ́n fẹ́ lọ sínú oko wọn, wọ́n lè lọ sínú oko torí pé àwọn kan máa àbíà, wọ́n máa fi màálù, wọ́n máa fi jẹ koríko wọn. Kí ni ó tó ègún yẹn? Kí ló tó ègún tó yẹ pé ègún indirectly látọ̀dọ̀ Ọlọ́run ló ti wá?
Àmọ́ rò pé máa béèrè pé tó bá wá látọ̀dọ̀ Ọlọ́run, báwo la ṣe lè bọ́ nínú ègún yìí?
Bẹ́ẹ̀ ni, báwo la fẹ́ bọ́ nínú ẹ̀?
Báwo la ṣe fẹ́ bọ́ nínú ègún yìí? Ó wà nínú Psalm 67, bá ṣe máa bọ́ nínú ègún yẹn. Psalm 67. Àwọn nǹkan tí Ọlọ́run recommend níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, àwọn èèyàn wọn ò fẹ́ gbọ́. Nǹkan tí Ọlọ́run tún recommend náà ní ìkẹyìn ayé náà nísìnyí, àwọn kan wà nínú àìgbọràn àti àìṣòdodo. So obedience ló yẹ ká padà sí. If you are willing and obedient, then you eat the fruit of the land.
Tá à ń ṣe ìgbọràn.
67 yẹn, bẹ́ẹ̀ ni ìgbọràn. Ṣe àgbẹ̀ ìgbọràn ló kọ́ problem ni láti ìbẹ̀rẹ̀ Genesis, àìgbọràn náà ni.
Bẹ́ẹ̀ ni.
Ìsinyìí àwọn ọmọ generation yìí nìsín tá a dẹ̀ ń retí ìlérí àti májẹ̀mú Ọlọ́run tó lè ká gbọ́ràn. Ó ní, "Let the people praise thee, O God." Mo ń ka Psalm 67 verse 5. Let the people praise thee, O God. Let all the people praise thee. Then shall the earth yield her increase, and God, even our God, shall bless us. Ẹ wo ibi tọ́lọ́run ti ó ní thorns and tassels. Tó bá tiẹ̀ try láti roko, kò fẹ́ try, ó ní thorns and tassels níbí báyìí. Let the people praise thee, O God. Let all the people praise thee. Then our heart shall yield an increase. Even our God shall bless us. God shall bless us, and not the end of the earth shall fear him. There is a wall partition between men and God as a result of what happened in the Garden of Eden. Jésù ó ti wá, wall of partition yẹn tó wà láàrin àwa àtọlọ́run, ó ti mú kúrò nípa ẹ̀jẹ̀ lórí igi àgbélébùú. Ọlọ́run ò bínú sí wa mọ́ tá a bá ti gbọ́ràn. Ṣùgbọ́n àwa generation yìí, ọ̀pọ̀lọpọ̀ yìí wà nínú àìgbọràn. Wọ́n yìí wà nínú àìgbọràn. If you are willing and obedient, then you eat the fruit of the land.
Ó dáa. Mo fẹ́ béèrè béèrè kan táwọn èèyàn kan máa ń béèrè. Wọ́n máa ń sọ pé ṣe bí a máa ń sọ wípé Ọlọ́run mọ ohun gbogbo, ó mọ ìbẹ̀rẹ̀, ó mọ àárín, ó dẹ̀ mọ òpin. Pé ó yẹ kó ti mọ̀ wípé àwọn Ádámù àti Éfà wọ́n máa ṣe àìgbọràn nígbà yẹn, pé a kì bá má ti bára wa nínú yọ́yọ́ tá a bára wa yìí. Ẹ gbọ́, gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run, kí lẹ lè sọ lórí eléyìí?
Ah, ṣe rí Ọlọ́run yìí, nípa èyí táwa mọ Ọlọ́run sí, ó jẹ́ Ọlọ́run ìfẹ́. Ó jẹ́ Ọlọ́run ìfẹ́. You can just imagine, torílẹ̀-èdè kan bá ń jà pẹ̀lú orílẹ̀-èdè kan, wọ́n máa sọ pé àwọn gbébọn, àwọn gbé ọkọ̀, àwọn gbé àdá láti bá wọn fẹ́ jà. Ọlọ́run kì í fi ìbọn jà, Ọlọ́run dẹ̀ kì í fi búlẹ̀tì jà, ṣùgbọ́n ìfẹ́ Ọlọ́run fi ń jà. So Ọlọ́run máa ń fẹ́ ní gbogbo ìgbà wípé ká fi hàn àwọn wípé a ní ìfẹ́ àwọn, a ní ìfẹ́, a ní ìfẹ́ àwọn. Ìfẹ́, ìfẹ́, ìfẹ́ ni Ọlọ́run. Ọlọ́run náà dẹ̀ fẹ́ káwa náà ká nífẹ̀ẹ́ òun náà. Tẹ́ bá wo the work of the flesh cannot profit. Ní Galatians chapter 5 verse 19, wọ́n pé the work of the flesh cannot profit. But one day the work of the spirit tó lè profit. The first thing tí wọ́n mention nípa Ọlọ́run ni pé God is love. God is love. Ọlọ́run kì í múyàn ní tipátipá. Ó fẹ́ mọ̀ ní Genesis yẹn bóyá wọ́n nífẹ̀ẹ́ òun ló fi fún ọ ní opportunity pé let there be an alternative. I'm not going to force you. I want you to make a choice between myself and the devil. I want you to make a choice. Ṣùgbọ́n náà ló create wọn in his own likeness, own image. I want you to make yes.
Tí n bá gbọ́ yín dáadáa Tí n bá gbọ́ yín dáadáa, tí ẹ̀ ń gbìyànjú àti sọ ni pé Ọlọ́run jẹ́ Ọlọ́run tó máa ń fúnyàn ní freedom, òmìnira.
Thank you very much. Thank you very much.
Ẹ tẹ̀síwájú.
I'm not going to force you. I am God of love, and therefore I created you in my own likeness, in my own image. Ṣé likeness èṣù ni wọ́n fi create wọn? Kí ló tó ṣe choose after èṣù? They were created in the likeness and the image of God. Yes or no? Yes. Ọlọ́run dẹ̀ fi àyè ìfẹ́ yẹn sílẹ̀ wípé I want to see whether you are going to love me or whether you are not going to love me. The Bible says that he that keepeth my commandment, he that have my commandment and keepeth them, he it is that love me, and he that love me shall be loved of my Father, and we shall come and we shall form our abode in him.
Ṣẹ́ni bẹ́ẹ̀. He that has my commandment and keepeth them, he it is that love me, and he that love me shall be loved of my Father, and we shall come and form our abode in him. We are not going to force you. It's not a matter of for ilé ayé gan. Inú ilé ayé gan tí a wà, àwọn èèyàn máa ń promote independence, wọ́n máa ń promote choices. It's not by force. So Ọlọ́run very agape kind of love táwọn èèyàn ní sí òun. Ṣé kò yẹ ká tẹ̀ ní agape kind, excuse me, ṣé tí èèyàn bá ní understanding nǹkan tí Ọlọ́run ṣe fún ẹ̀dá, ìyẹn lèèyàn ní mọ bóun ṣe máa nífẹ̀ẹ́ padà. You have to return the love back to him. Ṣé Ọlọ́run tó nífẹ̀ẹ́ wa, tó dẹ̀ fẹ́ save wa, tó wá gbà wá lórí igi àgbélébù, tó kú fún wa, tó kú nítorí ẹ̀ṣẹ̀ wa, he happened to be a substitute. Àwa lè ẹ̀kọ́ kàn mọ́gi, ṣùgbọ́n he was our substitute on the cross of Calvary. Ṣé kò yẹ ká nífẹ̀ẹ́? Ẹ̀yẹn wo àwọn attitude àwọn èèyàn lẹ́nu. Oríṣiríṣi preaching ló wà lórí internet: má ṣe gbà, má ṣàwò, Ọlọ́run ò dá, Ọlọ́run ṣe gbà, Ọlọ́run ṣàwò, and many people are following suit. So Ọlọ́run tó ń test generation náà pé, "Are you going to return my love back unto me?" If you return back God is the love that he has given unto you, then you are in for what God can do for your life.
Ó dáa. Ẹ tí nínú àwọn ìwé tẹ́ ti ń ṣàlàyé lábọ̀ látàárọ̀ tẹ́ sì ti ń yànnà náà, lára àwọn ìwé yẹn kàn sí sọ pé fẹ́ dárúkọ mẹ́ta, ẹ sì ti dárúkọ mẹ́tẹ̀ẹ̀ta báyìí. Ìyẹn fi hàn pé àwọn ìwé yìí, ó jẹ́ ìwé tó máa ṣe àwọn èèyàn láǹfààní gan-an. Mo sì nígbàgbọ́ pé bí ọ̀pọ̀lọpọ̀ ṣe ń wo fídíò yìí lọ́wọ́lọ́wọ́, ó máa wù wọ́n láti ní àwọn ìwé yẹn o. Báwo ni wọ́n ṣe lè ní?
Ah, àwọn ìwé yẹn o, tí wọ́n fẹ́ ní àwọn ìwé yẹn o, is either kí wọ́n pe aago wa, àbí kẹ̀ a ní àwọn email tí a lè fi sí orí àwọn interview yìí, tí wọ́n lè send email sí wa, kọ́n lè fi address wọn sí pé àwọn fẹ́ ìwé yẹn ní address báyìí báyìí báyìí. À á gbìyànjú láti send àwọn ìwé yìí sí wọn. Mo dẹ̀ fẹ́ kí wọ́n mọ̀ wípé lára àwọn ìwé yìí, tó bá àwọn ìwé yìí jẹ́ àwọn ìwé tó ti àtọ̀run wá. Ẹ jẹ́ kí n fi ìkan náà hàn yín tó jẹ́ àtọ̀run wá. Ẹ wo ìwé yìí nísìn, My Servant the Branch. Ṣé láwọn ìwé tó jẹ́ pé kò tí ì pẹ́ tí a tí ì kọ, kò tí ì yé yín, àwọn yẹn ló ní reservation ta ní ta ìní nílé. Ṣùgbọ́n tó bá yẹ pé àwọn ìwé tó yẹ pé ó ti pẹ́ díẹ̀ tí a ti kọ wọ́n, a máa ó máa ó máa gbà wá ní àyè díẹ̀ láti reprint àwọn ìwé yẹn kó tó di pé a lè send. Ṣùgbọ́n tó bá yẹ pé àwọn ìwé tó yẹ pé a ṣẹ̀ṣẹ̀ kọ, irú àwọn ìwé ilé báyìí, a ṣẹ̀ṣẹ̀ kọ ni. Irú ìwé báyìí, a ṣẹ̀ṣẹ̀ kọ ilé náà ni. So they are readily available, wọ́n ìwà available, àti irú àwọn eléyìí náà. So màá yìí sọ more explanation nípa àwọn ìwé yẹn. Irú eléyìí, Born to Rule. Àwọn yẹn wọ́n yẹ wọ́n yìí, but ẹ bá ṣàkíyèsí irú Cure for All Incurables ẹ nísìnyí, ó ti wà sold out. So bọ́n mo lè ṣàlàyé fún yín nìyẹn.
Ó dáa. Àwọn ìwé yìí, tá a bá ní àwò, kì í ṣọ̀fẹ́ lẹ́ ń print ẹ o, àbọ̀fẹ́ lẹ́ ń kó lọ bí tẹ́ ti ń ṣe?
Náà kì í ṣe ọ̀fẹ́ ni wọ́n máa ń print ẹ̀.
Ẹ̀hẹ̀, torí ìdí èyí, mo nígbàgbọ́ pé yóò ní ṣé tán bá pè yín lẹ́tọ̀ọ́ jẹ́ kán mọ ohun tó máa ná wọn kó ìwé náà tó lè dọ́dọ̀ wọn ni.
Ah, bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n àwọn ìwé yìí o, a ò print wọn torí pé we want to make money from it. Ṣùgbọ́n ó lè jẹ́ pé owó táwọn fi post ẹ̀ sí wọn olùkọ́ náà ni wọ́n máa ní láti send táwọn máa dé post ẹ̀ sí wọn. But àwọn ìwé yìí, wọn kò ń ṣe ìwé tó wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ owó kó tó di pé wọ́n lè get ẹ̀.
Ó dáa. Ẹ ṣe, torí èmi fúnra mi gan, èmi gan á fẹ́ láti ní ń bẹ̀ ló jẹ́ kémi ó máa béèrè àwọn ìbéèrè tí mò ń béèrè yẹn sà. Tọ́, ó wá kù kan. Ibi ọ̀rọ̀ wá dé báyìí, màá fẹ́ kí ẹ fi ọ̀rọ̀ àmọ̀ràn síta. Ẹ dẹ̀ máa bá wa dárúkọ àwọn ibi tí ilé ìjọsìn wà fáwọn èèyàn, torí òkè òkun lẹ́yìn wà. Ní Nàìjíríà ń bí ara àwọn tó ń wò wá ń bẹ̀ náà, wọ́n ń wà káàkiri àgbáyé bákan náà.
A máa fẹ́ kẹ́ ṣàlàyé àárín yẹn náà.
Okay. Àwọn ibi tí ìjọ wa wà lọ́wọ́lọ́wọ́, a yìí ní ìgbàgbọ́ nínú Olúwa tó pé Olúwa sọ fún wa wípé a ti bẹ̀rẹ̀ ìjọ yìí láti ìgbà tó ti pẹ́, like 1997. Ṣùgbọ́n náà ń sọ fún wa pé a ti bẹ̀rẹ̀ ìjọ yẹn ní gan báyìí nísìn, torí pé àwọn fẹ́ ṣiṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu nínú ìjọ yìí àti nínú ayé wa. Ṣùgbọ́n ibi tí àwọn ìjọ yẹn wà lọ́wọ́lọ́wọ́ báyìí ní Ìjẹ̀bú Òde, ní Ìrẹ̀wọ̀n Ìdí Àgùnṣẹ̀ Quarters náà ń pè Ìrẹ̀wọ̀n Ìdí Àgùnṣẹ̀ Quarters. Tí a bá ti dé Ìrẹ̀wọ̀n, tá a bá sọ pé à ń lọ sí Christ Foundation Ministries, Ìdí Àgùnṣẹ̀ Quarters, àwọn ìjọ yẹn, ìjọ wa wà ńbẹ̀. Ìjẹ̀bú Òde, Ìjẹ̀bú Òde. Àwọn ìjọ wa tún wà ní United Kingdom, 25 Prospect Street, Nottingham, NG7 5QE, NG7 5QE. A ní àwọn satellite churches ní India, Pakistan, Kenya, and all the information, lágbára Ọlọ́run, àwọn information ti tẹ̀ wá lọ́wọ́. Lẹ́yìn ìfọ̀rọ̀wánilẹ́nuwò yìí, a máa fi sórí orí TV orí internet.
Íńtánẹ̀tì táwọn èèyàn máa láǹfààní àti rí.
Everybody Internet fáwọn èèyàn láti.
Okay. Ó dà, ẹ wá fi ọ̀rọ̀ àmọ̀ràn síta, kẹ́ ẹ sì pé nọ́mbà yín.
Ọ̀rọ̀ àmọ̀ràn tí mo fẹ́ fi síta, ó jọ èyí tí mo fi síta ní ọ̀sẹ̀ tó kọjá. Òun náà ni wípé tẹ́ bá wo First Corinthians chapter 10 níbi àmọ̀ràn yẹn, First Corinthians chapter 10, Bíbélì sọ fún wa wípé àwọn nǹkan tó ṣẹlẹ̀ sí àwọn bàbá wa, kí a má jẹ́ kí àwọn nǹkan yẹn ó tún ṣẹlẹ̀ nínú ayé wa. Ká fi nǹkan tó ṣẹlẹ̀ sí àwọn bàbá wa yẹn, ká fi kẹ́kọ̀ọ́. Ó ní, "Moreover, brethren, I will not that you should be ignorant how that our fathers were under the cloud and all passed through the sea, and were all baptized into Moses in the cloud and in the sea, and did eat the same spiritual meat, and did all drink the same spiritual drink. For they drank of that spiritual rock that followed them, and that rock was Christ. But with many of them, God was not well pleased. But they were overthrown in the wilderness. Now these things were our example, to the intent we should not lust after evil things as they also lusted. We should not be idolaters." Idolaters ni àwọn tó ń bọ òrìṣà. "As were some of them. It is written that the people sat down to eat and drink and rose up to play. Neither let us commit fornication, as some of them committed, and fell in one day 23,000. Neither let us tempt Christ, as some of them also tempted and were destroyed of the serpent. Neither murmur ye, as some of them also murmured and were destroyed by the destroyer." Bàbá wa, wọ́n sọ lọ́sẹ̀ tó kọjá, bàbá wa Adam àti Éfà. Bàbá wa, àwọn Adam àti Éfà, wọ́n hand over fún àwọn tó bí wa, àwọn biological parents wa. Gbogbo ibi tó mú wa lọ, gbogbo ibi tó mú wa lọ, ilé aláwo, ilé bàbá Yẹ̀míwò, ilé palm reader, idolaters. Wọ́n ní ká má ṣe bí àwọn bàbá wa nínú àìgbọràn, pé ká gbọ́ràn sí Ọlọ́run, ká gbọ́ràn sí Ọlọ́run lẹ́nu. Mo dẹ̀ sọ kí ni nǹkan tọ́lọ́run fẹ́. Tọ́lọ́run bá ìdá ènìyàn sí, the reason why you are still alive is for you to praise God. If you are still alive, is for you to worship God. And in John 4 verse 24, God is still looking for people that will worship him in spirit and in truth. So àwọn ọmọ àti máa múlẹ̀ ni pé ká kúrò nínú àwọn ìwà àtijọ́, ká kúrò nínú àwọn ìwà tí kò profit, ká kúrò nínú gbogbo àwọn ìwà tó wà ní Galatians chapter 5 verse 19, àwọn ìwà ara, ó fi ara hàn: fornication, adultery, backbiting, lasciviousness, Drunkenness, reveling. Ká move kúrò bẹ́ẹ̀ yẹn, ká desire the sincere milk of the word of God. Ká walk from the work of flesh to the work of the Spirit. To live in love as God is love. To love our neighbors as ourselves. And to preach the undiluted, to share the love of Christ to our dying world, so that eventually we can see God. And when you see God in Zion, you will be an habitation of God. God will desire to live inside of you. And when God is living inside of you, everything that appears impossible will become possible for you. For with our God, Luke chapter 137, all things are possible.
Tọ́ ọ̀dà, ẹ ṣé bẹ́ẹ̀, máa fẹ́ kẹ́ ẹ pe nọ́mbà yín náà síta.
My name is Reverend Yomi Adeyemi of Christ Foundation Ministries, Nigeria, United Kingdom, 07903152537. Zero tó bẹ̀rẹ̀ yẹn, wọn ò ní fi sí. Àwọn míì máa ń sọ pé +44 7903152537.
Ọ̀dà, ẹ ṣé. Àwọn èèyàn náà ń rí lójú screen bẹ́ẹ̀ yẹn, ojú amóhùnmáwòrán, táwọn náà sì kọ sílẹ̀ láti bẹ̀ láti kàn sí yín, láti pè yín. Tọ́ ẹ ṣeun púpọ̀ sà fún àwọn ọ̀rọ̀ inú ìwé mímọ́ eléyìí tẹ́ fi síta ní dédé àsìkò yìí. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá jákèjádò àgbáyé, ẹ jẹ́ á pàdé ní comment section yẹn, ẹ jẹ́ á mọ èrò tiyín pẹ̀lú ohun tẹ́ ẹ gbọ́ lónìí. Ẹ subscribe, ẹ like, kẹ́ ẹ dẹ̀ share ẹ̀ fáwọn ẹlòmíì. Ẹ wá mọ̀ nǹkan, Reverend Yomi, ẹ jọ̀ọ́, ẹ bá wa pe ojú òpó ayélujára yín táwọn èèyàn tún lè gbà kàn sí yín. Ẹ bá wa pè síta fún àwọn tó ń wò wá.
+44 07903152537, +44 7903152537.
Ojú òpó ayélujára tí mò ń sọ ní bí Facebook, àwọn ojú òpó ayélujára Facebook, bóyá Instagram ní, àwọn ojú òpó ayélujára yẹn mò ń sọ.
Ah, tí wọ́n bá parí ọ̀rọ̀ tá à ń sọ yìí, màá á pẹ̀lú àwọn
Ok, a máa fi sójú screen fáwọn èèyàn. Ó dà, ó dà, kò sí wàhálà. Ẹ ṣeun púpọ̀, ẹ ṣeun púpọ̀. Tọ́ ẹ máa wò ó.
Hello, wọ́n bá type ẹ̀ náà sí orí Facebook, Reverend Yomi Adéyẹmí lórí Facebook, ó máa come up. Then gbogbo àwọn messages tí ó ti jẹ́ pé àti ní àǹfààní láti share náà, à á attach ẹ̀ lórí YouTube, à á gbé sórí Facebook and YouTube káwọn èèyàn lè rí.
Kan lè rí. Ó dà, ẹ ṣeun, ẹ ṣeun. Tó kò ní jù báyìí lọ fún ti dédé àsìkò yìí. Ẹ jẹ́ ká máa yọ̀ǹda yín, Reverend Yomi Adéyẹmí. Àmọ́ rírì yín. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ́ mi. Ẹ máa bá a share fídíò yìí fáwọn ẹlòmíì káàkiri àgbáyé lóní gbẹ̀ǹbẹ̀yẹkẹ.